Mò ń gbọ́ yín, bàbá.
Ibì kan ń bẹ tí wọ́n ń pè ní Àrẹ̀gbé Ọmọ. Wọ́n ní wọ́n pè kọ́, wọ́n ń pè ní Àṣàmú, àbà Àṣàmú ni à ń pè lónìí.
Lónìí.
Lóòwe. Èmi sọ pé ká alápatà ó pàdé mi ní kí wọ́n wá bá mi ní Àbẹ́lù. Mo sì sọ ọ̀nà tí wọ́n gbà, mo sọ fún wọn. Ṣùgbọ́n gbà tọ́lọ́run ó ṣe ńgbà ẹ̀ràn ìkú àwọn ará Àrẹ̀gbé Ọmọ tí à ń sẹ́yìn yìí tí wọ́n ń bọ̀ tí wọ́n pé ọkùn ọdẹ, ọkùn ọdẹ, ẹnìkan sọ fún wọn pé ara wa kọ́ lè ní ìbánu òlélẹ́ ni, ìbánu òlélẹ́ ni. Wọ́n sá dẹ̀gbẹ́dọ́ sẹ́yìn rí pé mo tiẹ̀ gbọ́hùn èèyàn
níbẹ̀ ń
inú mi dùn jù.
Láàrin òun.
Ní mo sáfẹ́ fojú kàn wọ́n báyìí, bó sì jẹ́ pé pagùn náà wọ́n ń dẹ́ bọ̀. Bí a ṣe kàn mí nù, wọ́n sì yàdọ̀ mi. Mo ti pa ọ̀nà wọn ò rí.
Ẹ̀ tí wọ́ jáde.
Ìwọ jáde. Àwọn kan tiẹ̀ máa ṣe rí tí ọba yéèyàn ó dáa kéèyàn ó béèrè. Àwọn kan máa sọ pé wọn èèkùn ọ̀ní ní gbami géèjì.
Ní
wọn èèkùn ní gbangba. Rárá rárá, wọn ò lẹ́kọ̀ọ́, wọn ò mọ̀ ń pa ẹ̀. Àwọn òǹyàgbè ni ò mọ̀ ń pa ẹ̀ ní wọ́n fi ń wí báwọn. Nú omi ni wọ́n ní wọ́n ti kún, irọ́ ni.
Irọ́ ni.
Ògbúkúrọ́. Bí a bá sì wí bẹ́ẹ̀ náà, ká má tó pín ẹkúrọ́ ńgbà wọn ò mọ tí ń bà wọ́n lẹ́rù pé sin ò gbọ́dọ̀ fọwọ́ ba ẹ̀jẹ̀ rẹ̀ kọ́ bá yàn. Lóòótọ́ ni. Yẹ̀yẹ́ ògbúkúrọ́. Ọ̀tọ̀ ni tí sin ò gbọ́dọ̀ fọwọ́ bà
lára rẹ̀,
lára Ọ̀ọ̀ni kó fi bàyàn. Kò dáa, èèyàn lè bàjẹ́. Kí ni nǹkan ọ̀hún o? Àbí ká sọ díjọ́ mi?
No, mo fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ bá pa Ọ̀ọ̀ni láti jẹrin, tẹ́ ẹ wá kún lónìí, tẹ́ ẹ bá kún tán, ọkàn rẹ̀ bí ó ti tún máa ṣe ni.
Yóò máa mí.
Bó ṣe jẹ́ nù. Àwọn tí àwọn mọ̀ wọ́n máa fi ṣoògùn àìkú. Ni wọ́n fi pé ẹlòmíín ń jẹrà mọ́lẹ̀ ń sì tó ń mí. Tí wọ́n ṣe nù lóòótọ́ ni. Téèyàn ọba lò yóò ti tọ́jú agolo lẹ̀. Ọlọ́run fẹ́ràn wa púpọ̀ jù. Kẹ́ ẹ tó kan ibi ọkàn rẹ̀ gangan gan ní tí Ọlọ́run dáàbò ọkọjá mẹ́rin, ọkọjá márùn.
Kí wọ́n tó kan ọkàn
gangan. Kẹ́ tó kan ọkàn gangan pé Ébà òun gan-an leléyìí o, ntọ́ dáàbò pọ̀.
Ọlọ́run gan fi pamọ́ dáadáa.
Bẹ́ẹ̀ bá sì ti ń yọ fòrò inú agolo lẹ́sọ sí ẹ̀ sì ti pa.
Níbo ni kíní kan yìí sin kankan tí wàá fọwọ́ kàn?
Tí ń tó kàn wá mọ́ àti pé kí láàyè ṣe. Tó wọ́n sádọ́dọ̀ mi, inú mi dùn. Oúnjẹ tèmi ò lè jẹ tí mo ṣe, mo wá wá gbogbo ẹran pé kó tiẹ̀ lọ́nlẹ̀. Mo wà fún àgbà, mo ti gbé kaná.
Mo ń gbọ́ yín.
Mo ní ẹ jẹun. Wọ́n láwọn ń padà bọ̀.
Wọ́n láwọn padà bọ̀.
Àwọn ṣẹ̀ṣẹ̀ jẹun níbùdó ni. Àwọn ń padà bọ̀. Ibí làwọn gbà padà. Mo dúpẹ́ lọ́wọ́ Làìsí Àṣàmú o. Òun ló sọ mí dẹni tí ń dẹ̀gbẹ́ pọ̀ pọ̀ mọ́ yàn. Èmi nìkan mọ̀ ọ́ dá dẹ̀gbẹ́. Ẹ wá wo sí Ọlọ́run, ẹ wo sí Ògún lákàáyé ìjàsí. Ọjọ́ tí mo dá fún alápatà pé wọ́n sì gbéra láti Ìkẹrẹ Àfọ̀njá Apẹ̀rìn. Ráfá ń bẹ láyé kò tí ì kú. Ìyàwó Làìsí Àtinúkẹ́ ni. Làìsí Àtinúkẹ́ ni wọ́n á jẹ́ sẹ́kítírì àwọn eléèdú ọmọ máàké. Wọ́n wá ṣìnà.
Nígbà wọn dé Adélérè, tọ́bẹ̀ yìí pé ọ̀nà tí mo ní kí wọ́n rìn ní wọ́n bá rìn, wọ́n tí wọ́n bá ti dé Adélérè, tí wọ́n tún tọ ara odò lọ, kìbá sòkè Ìṣẹ́yìn, kìbá sòkè Ọ̀yọ́, nítorí wípé níbi rìsáàfù ti bẹ̀rẹ̀ ní Òkè Ìṣẹ́yìn, Òwu ló ti bẹ̀rẹ̀. Tí Òkè Ọ̀yọ́ jìnnà, Òwe ló ti bẹ̀rẹ̀.
Ibà.
Tọ́ wọ́n ṣìnà.
Tí wọ́n ń bọ̀ padà, àwọn alápàtà.
Àwọn alápàtà wọ́n kàn gba ọ̀nà Alámọ̀. Nígbà wọ́n gbọ́nà Alámọ̀, wọ́n wá ń béèrè lọ́wọ́ Táírù, ọdẹ ní Ìbàrùbá ni. Wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ pé ẹ dákun, àwọn Aríbikọ́fà àtàwọn èèyàn rẹ̀ wọ́n ń bẹ ń gbẹ̀. Láàrin Aríbikọ́fà, wọ́n á fọ̀nà hàn wọ́n. Tẹ́ ẹ bá débùdó tẹ́ ń lọ́ọ̀kan, ìyún Àrẹ̀gbẹ́ ọmọ tí wọ́n ń pè lásàmú lónìí. Sẹ́yìn ni wọ́n ní wọ́n tẹ̀bẹ̀. Sẹ́yìn ni wọ́n tọrọ ọlẹ̀ lọ́wọ́ gbólógùn. Òun wá Láìsí Àṣàmú wá igi lórí tán sẹ́yìn tí kò lọ tó funfun lọ ṣúà, bó sì jẹ́ pé èédú ní í ṣe lọ tọrọ ọlẹ̀ mẹ́. Bó ṣe jẹ́ nu. Bí Ìṣẹ́yìn sì ro ìtú ẹlẹ́gbẹ́ Ìlọrin ni ká máa dáko lọ, máa dáko lọ, máa dá lọ ṣúà ni. Ṣùgbọ́n pé wọ́n ó ro èhù, wọ́n wá gba ọ̀nà Alámọ̀, wọ́n gbà wọ ọ wá jẹ́ pé ọjọ́ kejì tí àwọn Àrẹ̀gbẹ́ ọmọ tí wọ́n wá mú èmi kúrò níjù, torí ńgbà táwọn Láìsí Àṣàmú Àrẹ̀gbẹ́ ọmọ tí wọ́n ń padà bọ̀ tí wọ́n dẹ̀gbẹ́ tán, ọ̀nà lébà mi wọ́n ti tó ní kí n tọ́jú oúnjẹ ẹlẹ́sìn fáwọn.
Aláwọ̀ ń bọ̀ wá padà jẹun.
Mo ti tún tọ́jú oúnjẹ mi, mo ti tún ṣe bẹ̀ mí. Wọ́n jẹun tán báyìí, kálukú mú mi sí wọn ní tọ́ máa palẹ̀ ẹrù rẹ mọ́, máa palẹ̀ ẹrù. Mo ní kí ló dé? Ó ní tóun ọ̀bá mọ bàbá rẹ, òun ò ní jí oṣù yìí lónìí.
Kí ló dé?
Mo ní kí ló dé? Tálẹ́ nìkejì rẹ mo bí ò níwọ̀ nìkan lọ wá. Mo ní bẹ́ẹ̀ ni. Lóun ò ní jí oṣù yìí. Ọlọ́run mọ nǹkan kan. Ó ní kó rí ọmọ fọ́ọ̀yàn. Oògùn àkọ́kọ́ ni pé pẹ̀lẹ́ báwo ló ṣe. Ó lóògùn àkọ́kọ́ nù. Ó ní sùn yìí o. Ọba pàṣẹ fún àwọn ará Ìṣẹ́yìn pé ó yẹ máa bá ẹ máa di ẹrù, ẹ máa di ẹrù, ẹ máa di ẹrù.
Àwọn alápàtà tí ń bọ̀ ńkọ́?
Wọ́n àwọn èdè àwa dé Àrẹ̀gbẹ́ ọmọ tán tẹ́ ń pè lásàmú lónìí. Mo dáná mọ́júmọ́, mo ti dẹ̀nà ọjọ́ kìíní, ọjọ́ kejì lásàmú tí mò ń sì ń pa ẹran, torí bíi tata ni àwọn egbín gbà náà, wọ́n sì gọ̀ débi wàtò. Bí wọ́n bá rí iná, wọ́n tún yọrùn ni. Ẹ̀sìn mọ̀ pé wọ́n egbín gùn. Mo ní kò kú nǹkan kan. Mo dẹ̀gbẹ́ dé, mo sùn. Oorun tí mo sùn làwọn ráfá wọ́n fẹ́ kọjá, wọ́n wá ń béèrè pé ẹ dákun, ọ̀nà àbẹ́lù làwọn ń béèrè.
Àwọn Aríbikọ́fà ńkọ́?
Tálẹ̀ ń wá lọ, wọ́n ní Aríbikọ́fà ni àtàwọn èèyàn ẹ̀. Àwọn sọnù ni bó ti ní káwọn ò rìn. Àṣàmú ní ẹ̀ sọnù.
Ètí débẹ̀.
Ògún ọ̀kàrẹ̀, Ògún ló fi yín mọ̀nà. Aríbikọ́fà ló sùn tàgé lọ́ọ̀kan. Wọ́n bá wá jí mi. Àwọn àlejò wọn, ọmọ náà àlejò wọn láti Kẹ̀rẹ̀ Àfọ̀njá. Mo á ṣẹ̀ṣẹ̀ rántí pé mo mọ̀ sọ fún Ráfà.
Kíkọ́ wà.
Ṣé ẹ mọ̀ ń gbà wọ́n ní? Ó ní àtàn rẹ̀ ní bẹ́ńbẹ́ láìsí lọ sọ fún wọn. Nígbà tí wọ́n lọ wo àtàn, inú wọn ti dùn jù. Àwọn mẹ́rin tí ẹ wá ẹrù tẹ́rù, ẹrù ó tó ẹrù. Inú wọn dùn. Bá ní dákun o, gbà tá a tajà fúnra wa tán, mo ní mo wá rántí bàbá mi torí bàbá mi lé kọ́ bá ń kówó yìí fún wọn.
Tó bá kù lẹ́yìn rẹ̀, ẹ bá ń kó sọ́wọ́, ń fi ra aṣọ ọdún. Nígbà tí wọ́n délé tí wọ́n tajà tán, wọ́n gbàna oko, wọ́n kówó fún bàbá pé
Owó ọmọ yẹn ní àkó fún yín.
Ó ní a kó fún yín. N tí ń fi mọ̀ pé inú bàbá mi dùn, pé inú rẹ̀ yọ síbi tí mo wà. Ó ní à sẹ́sì lè ru ọmọ ṣu, ẹ kó ọmọ ṣu fún làwọn ń sọ pé ẹ níbi ọ wà tí ń ṣe ṣu, iṣu kọ́hún lọ́dọ̀ àwọn ará Ìṣẹ́yìn. Ó ní ọdẹ ẹ sọ fún un, tó bá jẹ́ wípé bá ń rí báyìí kó tìró ń bẹ̀ díẹ̀ o. Inú mi ti dùn tèmi, mo ti mọ̀ pé inú rẹ̀ ti yọ́nù. Owó rẹ̀ tó sá ti rí padà fún àdúrà gbà.
Bẹ́ẹ̀ni.
Tọ́ eléyìí ń bá ibi tó kú sínú.
Èwo tún ni?
Tọ́ ṣé ẹ mọ̀ pé wọ́n ń pè ibìkan ní Jìbìrìl? Jìbìrìl. Tẹ́ ẹ bá ti tayọ àbẹ́lù tán, ẹ máa lọ Málíkì.
Máàlíkì.
Odò. Tẹ́ ẹ bá ti tayọ Málíkì tán, ẹ máa lọ àbẹ́lù. Ẹ máa lọ Jìbìrìl. Ọ̀rẹ́ náà méjèèjì ọdẹ ni wọ́n. Ibi tọ́dẹ ti wù mí láyé àti lọ́run nù. Ọ̀kan bẹnu àwọn méjèèjì tí wọ́n bá wọ ẹ̀gbẹ́ ìjọ kẹta, yóò pẹ̀fọ̀n ní sá.
Nígbà ẹjọ́ kẹta.
Yóò pẹ̀fọ̀n.
Yóò rí pọ́ńpẹ́fọ̀n.
Yóò pa o.
Mọ̀ ń gbọ́ yín o.
Ọ̀rẹ́ wa rí wípé akínní yìí ti ń pọ̀ jù. Kò sẹ́ran tó ń tì ní ìpa, ṣùgbọ́n kò pẹ̀fọ̀n rí. Wọ́n á ní ọ̀rẹ́ mi, òun mọ̀ pé ọmọ ń pa ẹfọ̀n, òun náà fẹ́ pẹ̀fọ̀n kóun tó kú láyé òun. Kọ́ mi. Ọ̀rẹ́ ní tí mo lè kì í jẹ́ pé mi ì lè kọ́, ṣùgbọ́n bàbá mi pàṣẹ fún mi kó tó kú.
Pé
n gbọ́dọ̀ kọ́ ẹ̀dá Ọlọ́run kan. Ó ní mọ́ yá fọ́ọ̀mù, mọ́ dáṣẹ bàbá rẹ kọjá o.
Dáṣẹ bàbá rẹ kọjá.
Ọ̀rẹ́ wọn ò sì bàjẹ́. Ó wá dijọ́ kejì, ọ̀rẹ́ kejì òun náà dẹ̀gbẹ́ lọ, ó dẹlẹ̀ lọ. Wọ́n á ń bọ̀, ń gbòòrùn. Ní kí ni ń ṣẹlẹ̀? Ó sì rí ìkúùkù. Ok, òun kúùkù yìí ń bẹ nítòsí, kó má jẹ́ pé ń lọ pẹran. Ibi tí wọ́n sì máa.
Èwo ni oníkùúkù?
Kìnìún.
Orójú ẹsẹ̀ rẹ̀.
Ó rí ẹ lérè ìkànnà rẹ̀ ní wọ́n fi ń pè ló ń kúùkù. Ó sá rí bí ṣe ń wọlé, bí ṣe ń jáde. Òun náà wá torí bọnú ẹ̀wọ̀n. Ọ̀ra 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 ọ̀wọ́lé. Ó sì bá kìnìún bí títí ń tọ́ ọmọ ẹ̀. Tọ́jọ́ de wù mí nù wọn. Ó sì lọ bí títí ń tọ́ ọmọ, ó sì gbé ọmọ. Kìnìún sì ń fara nù, sì ń fara nù, sì ń fara nù. Nígbà ó ṣe é tó sú, ó gbé kalẹ̀, ó padà. Ọdẹ wa fẹ́ délé báwo ní kí ni mo ṣe fún ọ̀rẹ́ mi tí ó lè mọ̀ wípé nǹkan ju nǹkan lọ. Á dijọ́ kejì ó ní wọ́n fẹ́ mú ọ débì kan. Wọ́n bá mú lọ, mú lọ, mú lọ, mú lọ. Gbà wọn ó débẹ̀, wọ́n tó wọlé bí bó ṣe wọlé lánàá.
Bó ṣe wọlé lánàá sínú o tí kìnìún wà.
Ihò kọ́, inú ẹ̀wọ̀n.
Inú ẹ̀wọ̀n, inú ẹ̀gún ẹ̀wọ̀n.
Ẹ́ má jọ̀wọ́ rẹ ọjà ń bi aṣọ mi o. Má jẹ́ ọjà o. Níbo là ń lọ? Sá tẹ̀lé mi ká lọ. Gbà wọn ó débi gbansasa tí gbé ń tọ́mọ.
Níbi tí kìnìún bímọ sí.
Ọ̀rẹ́ tí ń bẹ lẹ́yìn ó rí ń já ọ̀rẹ́ rẹ̀ lẹ́ẹ̀kan pé ó rí, ó rí mímí lẹ́nu ẹ̀, má jọ̀wọ́ rẹ ọjà ń bi aṣọ mi. Wọ́n sì bọ́ gbangba wọn náà rò. Ó sì tún bọ́ bí ọmọ wa, ó sì gbé ọmọ, ó gbọ́mọ lọ́rẹ̀ rẹ̀ lọ́wọ́.
Pẹ̀lú ìtọ̀.
Ọmọ kìnìún nù.
Nígbà ọ̀ya ó ní sọ ti sú ọ.
Tó o ti bá sí é.
Tó ti tẹ́ ọ lọ́rùn, bàbá sùn á sùn o.
Àá sùn bó.
Lébo.
Àá sùn sọ́dọ̀ kìnìún.
Ó ní kò sí alẹ́ sùn, kò sí tí ó fi á ṣe. Jẹ́ a máa lọ lébà.
Jálọ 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 jálọ.
Jálọ.
A ti fẹ́ máa pẹ́.
Ọ̀yọ́ ṣáájú, òun ò lè ṣáájú, o ò sì lè kán yẹn máa tan rẹ̀ jẹ. Sáàmájà sọ ọ́ bọ́. Wọ́n sá jáde. Gbà wọ́n jáde, kò tí ì jẹ́ wọn sọ̀ ní lébà tó ní ọ̀gbọ́n ọ̀rẹ́ mi. Ọ̀kan pálí èèyàn. Ọ̀kan pálí èèyàn. Kí ló dé? Irú èyí ń bẹ lọ́rẹ̀ẹ́.
Ọmọ gbogbo eléyìí ó ti finú pa inú ẹ ti jìn. Ọkọ̀ dáa.
Àyàfi kọ́ ọkọ mi. Ọ̀rẹ́ ní
Ọmọ ṣe o.
Tí ì bá jẹ́ wípé bàbá mi sì sọ pé n gbọ́dọ̀ kọ́ yàn. Ó ní ẹ̀ ṣé nítorí ẹ̀fọn? Ọ̀pẹ̀fọn lọ́la.
Tí mo bí ọjọ́ tí mo tó bí méjì tí mo ní bàbá mi ní gbọ́dọ̀ kọ́ yàn.
Ọ̀pẹ̀fọn ní ọ̀la.
Ọ̀ pa ẹ̀fọn lọ́la.
Gbogbo tí ń jẹ́ tọ́lọ́run.
Òní ní ń pọ̀.
Kọ́kọ́ lu ọṣẹ yìí. Òun tiẹ̀ kò jẹ́ ó múùfù òun. Ní òdìjọ́ kejì ọ̀dẹ̀gbẹ́ lọ. Ó sì rẹ̀ ń bí ọ̀rẹ́ sí lọ́dún tí ń sùn. Pẹ̀pẹ́ àbí igi ni pàwọ́ ẹsẹ̀ ẹran ńlọdẹ́gbọ́n bí ó sùn sí ẹran ni. Ó di gàá ìwé tí ńlẹ̀ ọlọ́ọ̀kẹ́ sọ̀rọ̀ ẹ pé tọ̀. Ọ̀rẹ́ náà lọ jìnnà ń gbọ́ ọmọ tí ó ṣẹlẹ̀.
Pé yọ pẹ̀ fún.
Tó o ti dáṣẹ́lẹ̀ o ti yá, o ti yá, o ti yá, o ti yá, o ti yá. Wọ́n lọ yanjú ẹ̀fọn. Gbá àwọn ṣáájáta rẹ̀ tán. Ọkọ mi. Oògùn jàǹtáyé ọkọ mi. Bàbá mi ní gbọ́dọ̀ kọ́ yàn. Kò mú tọwọ́ ẹ̀ wá.
Kò gbà tí bàbá ó ní bàbá.
Bó ṣe jẹ́ nù. Wọ́n wá kọ́ra wọn. Wọ́n wá kọ́ra wọn. Inú kálukú wá dùn. Ṣe rí àwa ọdẹ, mo fẹ́ kìlọ̀ kinní kan fún wa. Ṣé ẹ mọ̀ pé Ògún kọ́kọ́ kìlọ̀ kan fún wa?
Bó ló ti ṣe?
O ò lè pa nǹkan méjì pọ̀ lẹ́ẹ̀kan náà. Kọ́ ọ pé ọ máa pa irọ́.
Ọ tó máa pẹran.
Ó tún máa pẹran. Ọ̀kan lọ́ọ́ fọ́ ọmú.
Ọ̀kan lọ́ọ́ fọ́.
Ọbẹ̀ pé irọ́ lọ́ọ́ máa pa máa bọ̀ ọ́ láṣìírí. Ṣùgbọ́n pé kọ́ ọ parọ́ o tún máa pẹran kò ṣeé ṣe.
Ṣe é sọ mọ́ra wọn.
Ṣé ẹ rí àǹfààní tá a ní? Mo kọ́kọ́ kí àgùnbẹ́ ọdẹ ìlú Ìbàdàn. Àǹfààní tá a ní. Tá a mọ̀kò ló wa lọ́yọ̀ọ́. Tá a mọ̀. Yà á lọ rí rédíò, à ń gbọ́ kíní lórí rédíò, à ń gbọ́ tàmàdù. Àgùnbẹ́ yóò dáa fún ọ.
Àṣẹ.
Iwájú iwájú lọ̀pá ẹ̀bì tí ọmọ rí sí.
Àṣẹ.
Àní kàgbákò àgbákò ní kò wá.
Àṣẹ.
Á lòlé ayé pẹ́pẹ́pẹ́pẹ́.
Àṣẹ.
Torí ẹni mo kọ́kọ́ mọ̀ tó gbọ́dẹ lórí rédíò. Tó ń kó wá fi wá di gbàbúdàdà ní ìsìn. Ẹ má jẹ́ àbàjẹ́. Ká má fi irọ́ kún un. Ẹ wò ó. Ìta àmà gbà síbi létí ijọ́ landphone ni wọ́n pè. Nígbà Ọlọ́run hàn landphone léèmọ̀ pẹ̀lú ìgbéraga pẹ̀lú rádaràda tí wọ́n ń ṣe, Ọlọ́run gbé handset dé. Ta ló gbúròó landphone mọ́?
Àbẹ́ẹ̀rí.
Ká ṣọ́ra, àǹfààní la rí yìí o. Ká má bà àǹfààní náà jẹ́. Ó ṣe pàtàkì o. Ntọ́ ọba mà ní ọ sọ.
Lọ́ba tán.
Ntọ́ ọba mà ní ọ sọ, ntọ́ ọba mà bìlà fésù. Ògún ọ̀fẹ́ bẹ́ẹ̀.
Ntáwo Ògún fi tẹ́ mi lọ́rùn ju àwòkáwo lọ. Ẹ bá pàdé níjù, ẹ ríra yín rí o, kìí ṣèlú kan náà lẹ ti wá o. Tí ó béèrè ni pé bóun ní sọ́wọ́ dẹ.
Tọwọ́ dẹ̀. Kìí ṣe pọ̀ fẹ́ gbà lọ́ọ̀rẹ́.
Rárá o, ń gbé òlòdé ọmọdé àrùn tí mo ti dé, bó wá ní bó ní sọ́pàtà.
Ó yàtọ̀.
Ọ̀pá kankan ọ̀tá bàbá, ọ̀pá ọ̀tá o. Eré àti rí ó di kẹ́ ẹ mú ìdí igi, kẹ́ ẹ jókòó. Ẹ sì gbé ban yín tì. Gbogbo tẹ́ ẹ bá ń sọ fúnra yín bẹ́ẹ̀, òdodo ni.
Òdodo ni. Ẹ wá ẹ gbìyànjú eléyìí.
Ó tiẹ̀ ó lè tọ́ bá pèpè ẹ lọ lò yìí.
Ta eléyìí sọ́wọ́.
Mo sọ̀rọ̀ kan níjọ́ kan, ọmọ méjì là látẹ̀. A jọ wà nígbó ológun ní ìjù láti para wa, ìyìn la pàdé ara wa, ìyìn rírí òun náà rí mi rí. Ládèjì ń dẹ̀gbẹ́ kó àwọn alájà lọ. Ọmọkùnrin yìí wà ń bẹ, Àgbágbé. Rashidi lórúkọ rẹ̀ jẹ́. Ó wà nígbẹ̀hùn, ó wà ń gbẹ̀hùn, ó wà ń gbẹ̀hùn. Tó àwọn Ládèjì ọlọ wọn ń bọ̀ alẹ́ ní ọ̀túnla. Mo ní èmi ò wá ilé, èmi ọ̀dẹ ń yàsún méjì lé ni. Ọmọ méjì làǹlà tẹ̀ bá wa ń bẹ̀. Ó ní ṣé bẹ́ẹ̀ yìí tí ì ṣe tán? Mo ní ìyìn ṣe tán, ṣùgbọ́n n ó sùn mọ́ alágangan. Torí mo gbọ́ pé bàbá ọdẹ mi wà ń bẹ̀. Ní sì máa dẹdò mi, ní sì máa dẹ̀gbẹ́ mi. Bàbá ọdẹ mi mú ẹnìkan wágbẹ̀, wọ́n ń pè ní Ògóńgó, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Ilé olódò ní ilé wọn ní Òkè Àǹpópó ń bẹ̀. Àwọn eléyìí ń sọ àṣì. Mo ní wàá lọ bá ọ̀gá mi, ó ní ẹrù ń wà ní igbó òun òkò lẹ́gbẹ̀ẹ́ wa wà. Ó ní ẹrù òun wà ńbẹ̀, òun lọ gbé ẹrù kí n dúró dè òun. Mo ní màá dúró. Ọba lọ, ó kèmí nìkan lé bá. Ayé ló dìdàkudà nísìnyí, kò tí ì sí múyàn níjù.
Kẹ́ni mú yàn ọba gbọ́ gbúragbúra.
Ẹran ni.
Ẹran ni.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó dé, ṣùgbọ́n lókèèrè tí mo rí tí ń bọ̀, irú ẹrù yàwàlú wo leléyìí irú yìí ní ìsìn. Bàbá kìtì tí gbogbo eyín rẹ̀ ti pọ́n sanáná ló di tìì ńlẹ̀. Èyí ti rí o ti paálẹ̀ ni, ó lóun ọ̀pálẹ̀, ó ṣoge ni. Oge wá ṣe é ní á wàá máa tì yín ru odidi akitì nígbà wọn ní bọ́ọ̀rù. Àwọn eléyìí ń ru ẹrù. Tẹ́ ẹ bá mú bí ẹrù, ẹ lọ́ọ́ mú Bùkọ́lá, ẹ lọ́ọ́ mú Dádẹ.
Dàdẹ.
Dádẹ. Àwọn ọlọ́run ẹrù kò ní forí ru o, ẹ̀yìn ni o, bẹ́ẹ̀ tó ilé sí yóò rù. Tọ́ mo ní jẹ́ àkún abákùnrin làwa fi rí ẹran pínrù, òun sì lè rẹrù jù mí lọ. Mo ti lọ tèmi, a bá padà wá sí Alágangan, ó ku ẹnì kẹta wa. Ọmọ Ìsẹ́yìn lòun náà, àsápè mẹ́ta. Àwa dúró sálágangan nídìí àyín. Làlátẹ̀ ó kó oògùn lọ síbi irú bẹ́ẹ̀ ni. Ìyẹn ti rí ṣégbẹ́ náà. Ó wá fún mi lóògùn gàlà kan níjọ́. Ó ti ṣe o, ó ti ṣe o. Ó ní túláàsì ní ọ̀pá ìgalà mẹ́ta lónìí, ìgalà mẹ́ta àti jẹ́. Èmi tí mo sì mọ̀ wípé àwọn àgbàlagbà máa sọ wípé téèyàn bá ń sábà wẹ́wọ́ ọ̀gàlà, èèyàn máa kú. Ìyàn mo ní èmi kọ́, mo ní kò ní wáyé, mo mọ̀ bí n ti ṣe. Ọdún náà ni àwọn bòròró ní àkọ́kọ́ já sí ìjù tí wọ́n la ọ̀nà lọ eku ràn.
Èmi mọ mọ̀nà nínú àwa. Ọ̀jẹ́lékè ni ẹnì kẹta wa. Ọ̀jẹ́lékè ni. Òun náà a máa kéwì eégún. Mo bá lóògùn tó fún mi o, mo lò ó. Bóyá gàlà rẹ̀ ó ṣe pé mẹ́ta lónìí ní mọ̀. Àtàná lálẹ́ mo pàkéní. Mo ní láyé ìmẹ̀kọ́. Mo yá sẹ́rí wọn sọ́nà odò Ògùn. Téèyàn bá wà ní ìdí àyẹn tẹ́ ẹ tọ́jú ọ̀nà tẹ́ ẹ fẹ́ lọ Iléfinrin, ẹ mọ̀ pé èèyàn ó dá odò Ògùn kọjá.
Dandan.
Bí mo ti jábẹ̀, mo ní ẹja lọ lébà fún ti pa ẹran, àbí kí ni wàhálà ayé yín? Inú wọn ò dùn. Ọ̀rẹ́ mi gan ni inú rẹ̀ ò dùn Làǹlátẹ̀ pé ìfẹ́ kó gùn kọjẹ́.
òun
Èmi bá ń tọ́ ara ọmọdé ń dànà, mò ń tọ́ ọbọ̀ alẹ́, mò ń tọ́ kí n kọjá báyìí ni àfi wọ́n lọ́dọ̀ mi.
Nílẹ̀ẹ́lẹ̀.
Nínú sẹ́rìn gbàm, ó di kìtìkìtìkìtì. Ó ní àhán òrìn ni ọ́ ọ̀kàrẹ̀ apá. Ó ní ẹ̀dì sí gbà kún tán, a sì dì í sí lẹ́yìn ìkú ní rù. Agòkè odò Ògùn ká máa lọ lébà, ojú ọ̀nà là ń tọ̀ lọ, àfi wọ́n. Mo lé mẹ́kọ́, mo wí inú mi ni o. N bá ké sí Làǹlátẹ̀, mo ní ẹran nìyí tẹ́rí náwó lọ báyìí lónìí, gbọ́ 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 gbọ́. Ní adẹ́jà nìyí. Mo ní kí ló dé? Ọlẹ́ẹ̀fẹ́ kó pé mẹ́ta. Mo ní sẹ́mi nìkan mọ̀ ń bẹ́ ń jù ní nìkan kọ́ o. Àwa délé bà nídìí àyè gangan. Iná mi tí mo sí báyìí bí máa múná lọlẹ̀ báyìí ni mo rí ojú wọ̀n. Kí leléyìí? Mo kàn súré fi kíní gbọ̀n mí. Mo kàn fi mo fi bọrí. Ó de kọ̀. Ẹ bá di máa máa yán ẹsẹ̀ sí.
Mẹ́tẹ̀ẹ̀ta pé.
Mẹ́tẹ̀ẹ̀ta pé. Mo bẹ̀rù wọn o. Mo bẹ̀rù Làǹlátẹ̀ o. Ọmọ méjì. Ọmọ méjì, mo bẹ̀rù ẹ o. Mo bẹ̀rù ẹ o.
Sọ́sí wà láyé nìsín?
Ó ti kú. Ó ti kú.
Ọkọ yín lóògùn yẹn? Ọkọ yín lóògùn gàlà wọn?
Kọ̀ọ̀kọ́ mi ní tí èmi ò fi kọ́ rèé o. Ó ní mẹ́ta ó pè, mẹ́ta sì pé. Mẹ́kọ́ nílò nílò nílò. Àwọn babaláwo a máa kì í wọn á ní òtú aláwo àṣesá, ọlọ́kànràn láwo àṣejù. Ohun gbogbo níwọ̀n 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 tí òjé mi ò gbà nù.
Ẹ dákọ yín lẹ́ẹ̀kan sí.
Àwọn mùsùlùmí, orúkọ mùsùlùmí mi ni Abdulrasaq Oyeniran Aribikọfà. Ni mo jẹ́.
Tẹlifóònù nọ́mbà yín ńkọ́?
08064860858.
Ẹ wí lẹ́ẹ̀kan sí.
08064860858.
Àdúpẹ́.